Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jẹun, wàá dẹ̀ máa pa àwọn èèyàn kan, olè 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 yẹn já sí ẹ lẹ́nu.
Madam, that one don still reach now.
Ọwọ́ ẹjọ́ torí ọlọ́, ẹjẹ́ ní sùúrù o, ẹjẹ́ ní sùúrù torí mi mọ̀ọ́re, mo mọ̀ọ́re.
Ẹ má yẹ ká tanra jẹ, ẹ má yẹ ká tanra jẹ. Ṣó ó easy kéèyàn tó máa fight fún justice ní Nàìjíríà bóyá burú tó yẹn? Èyí tẹ́ sápamọ́ sí ìlú òyìnbó ń bí tẹ̀ ń jánu ajájájájá tẹ̀ ń jánu, ẹ̀yin ẹ wá sí Nàìjíríà, ẹ wá face crowd, kẹ wá fight justice for Mohbad. Ẹ̀yin ń bẹ̀rù, ẹ̀ ń sápamọ́, ẹ máa sọ̀rọ̀ lórí TikTok ajájájá, ẹ máa lẹ́nu adáwó adáwó bọ́ ẹ lè fall in. Ẹ̀yin ẹ fall down, ẹ wá sí Nàìjíríà, kẹ wá face crowd, kẹ fẹ́ fight bọ̀kan. Nǹkan tó wá rí ni pé ẹ àwọn ń gbòòrò, ọmọ ìgboro jọ ni wá o, èèyàn kan máa lágbára fún yín, wọ́n gbowó, wọ́n náwó jẹ kíní kan, iṣẹ́ àǹtẹnumọ́. Yọ̀mí tó ń risk life ẹ̀, ó sọ fún yín pé bí ń pa àwọn ni. Ṣé Yọ̀mí sọ fún yín pé bí ń pa àwọn? Bọ̀bọ́ yẹn jáde wò full chest ẹ̀ nípò òun fẹ́ fight for my justice Mohbad pẹ̀lú ọpọlọ tọ́lọ̀ ń fún ẹ, ti fẹ́ máa discourage ẹ̀. Ọlá pé ká ní pé ó kàn jẹ́ pé tí nǹkan tètè sú ni tó wá pẹ̀lú ẹlòmíì tẹ́ ti drag ẹ̀ drag ẹ̀ bẹ́ẹ̀ yẹn, á ti withdraw, á ti withdraw.
Nǹkan tó ń fẹ́ náà nìyẹn.
Ẹ ṣe àtẹnumọ́, ẹ sanwó hòtẹ́ẹ̀lì, ẹ ti pọpọ́ọ̀fù àbẹ̀yà wèrè ni pọpọ́ọ̀fù wèrè wo 300,000 gan. Ṣé ó jọ̀wọ́ ẹjọ́wọ́ tó yẹ pé I don't know wọ́n tó wà ń lo òyìnbó, ẹ̀ ń tẹnumọ́ 350, ẹ wá Bọ́ọ̀tàn wá gbé kí n jáde, ẹ aṣèṣirò, ó delete kinní kan bíbí, ó pa kan rẹ́ ń bíbí, ẹ ó náwó kan mo kàn wọ́n bá èwo ní gbogbo wèrè gan tí nǹkan tá a fẹ́ máa ṣe lé ẹ kàn ń discourage, ẹ fẹ́ discourage bọ̀bọ̀ yẹn.
Nǹkan tó ń fẹ́ nìyẹn.
Gbogbo ìrìn tí Yomi rìn káàkiri níjọ́ tá ti ń fa justice for Mohbad one year, ta ló ti sọ nù yín tó lọ síbi tí Yomi lọ just only few days? Bàbá yẹn dẹ̀ ń lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ máa ṣe kíní yẹn lọ, ẹ fẹ́ da kíní yẹn rú pẹ̀lú ọpọ ẹlòmíì, ọpọlọ ò pé.
Hello.
Ẹlòmíì ọpọlọ ẹlòmíì fẹ́ justice for but kò lọ́pọlọ, ọpọlọ ò fi bẹ́ẹ̀ fine ra àtọ̀. Ẹ kàn fẹ́ fi di ẹ rubbish ti yín, ẹ fẹ́ tún da kíní yẹn rú, ẹ fẹ́ ká tún lójú ti kíní yẹn mọ́. Ṣáà yóò mọ̀ pé kámẹ́rà yẹn gangan gangan ló lè jẹ́ kí òun ní full evidence tó máa gbé lọ sí high court? Gbogbo ìròyìn ṣe ní coroner court yẹn táwọn fi ń parọ́, ẹ mọ̀ pé yẹn wọ́n sì ń ṣe, wọ́n ṣeré ni. Tẹ́ bá dé, tó bá dé high court gangan gangan, evidence tó bá gádà jọ, àwọn máa sọ pé kí wọ́n fi máa pé wọ́n máa fi mú ẹni tó ń purọ́, wọ́n á fi mú ọ̀daràn. Wọ́n ẹ̀ jẹ́ kí bọ̀bọ́ yẹn fẹ́ ṣe ó fẹ́ gádà bọ̀ kí ni ẹ̀jọ́ ń sìn báyìí, ẹ̀ tún fẹ́ dé pẹ̀lú owó tí ò tó nǹkan, ẹ ó jalè, ó jówó àti sọ́pọ̀tù. Ọmọ kò í sí òkè yẹn máa lọ fèsì tẹ́yìn bá mọ̀ pé bá láyà, ẹ wà lamẹ́ríkà, London, whatever, ẹ fall down sí Nàìjíríà, tẹ́ bá lọ fèsì tí Yomi ṣe yẹn. Ó lọ sí state, Mr Joseph dẹ̀ ń tẹnu mọ́lẹ̀ pé ó lọ sí state.
Ẹ bọ̀, ṣé dandan ni kó gba another lọ́ọ̀yà ni? Kí ló dé tó ṣe fún lọ́ọ̀yà àwọn bàbá?
Sandra,
Ok, ìwọ ọ̀daràn ló wù ẹ, ó lọ sí ẹ wá ń claim right fún wa pé ṣé Yomi mọ̀ pé ìwọ ọ̀daràn ló wù ni tó lọ sí estate lẹ́state, wọ́n lè gbé, wọ́n lè ṣe kíní kan, ẹ fẹ́ máa discourage ẹnìyẹn náà. Mr Joseph, mo gbọ́ nǹkan tẹ́ ń sọ, ẹ má debunk, mo gbọ́ tẹ́ ń sọ ní ẹbí ẹ pé Yomi pé bí ó fẹ́ máa play láti gbowó or I don't know. Mo gbọ́ tẹ́ ń sọ náà, inú bí mi náà, mo yẹ kí n gòkè pé kí ni báyìí ń sọ yìí. Àwọn èèyàn wọ́n bá lè ṣe rí báyìí, ẹlẹ́wàá ń gbòòrò wá.
Tó bẹ́ẹ̀ mi náà nínú yẹn náà.
Ohun tó jẹ́ kí èmi náà gòkè nìyẹn.
Like that, Mr. Joseph, I can't believe that.
Nǹkan tó jẹ́ kí n gòkè nìyẹn.
Kí ló ń ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn?
Irọ́
Ah, okay.
Ẹ ṣáà ń tẹnu wọn láwọn èèyàn lókè ẹ láwọn èèyàn lókè.
Ṣebí Nàìjíríà lẹ́yìn wà, Mr. Joseph.
Ah, okay.
Ẹ̀yin ò ṣe lọ pẹ̀lú àwọn family yín. Sorry to say this, and I will say it.
Ah, okay.
You are ẹ ṣe lọ pẹ̀lú àwọn family yín.
Ó níbi tán ti wá.
Ah ah.
Ó ní group ibi tán ti wá ń sọ̀rọ̀ because mi ò fẹ́ gòkè tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ah,
Wọ́n wá ń parọ́, wọ́n parọ́, wọ́n fẹ́ yí mọ́ mi lọ́wọ́.
Torí pé kí mo kí gbogbo mo kí gbogbo ilé.
Wọ́n ń parọ́, fẹ́ yí mọ́ mi lọ́wọ́, àwọn ò sọ bẹ́ẹ̀.
Mo kí gbogbo Everybody tó ń ṣe justice fún Mohbad lótìtọ́ àti lódodo. Mo kí gbogbo wa. Ní ìfẹ́ gòkè tẹ́lẹ̀ torí ayé ń ṣe tẹni tó ṣaláìsí tó ọ̀rọ̀ wá sí mi lára, ṣùgbọ́n ohun tí mo gbọ́ yẹn ló jẹ́ kí n gòkè. Ẹ jẹ́ ká stop gbogbo wa tá à ń wù yìí. Lóòótọ́, ẹ̀yin kan máa ń sọ pé ẹ àgbàlagbà ní ó yẹ kẹ́ máa settle. Let me tell you something. I would like to clarify this thing today. Èmi ò ṣàgbà òṣì, mi ń ṣe àgbà jákujáku, mi ń ṣe àgbà tó máa fi rọ́pò òótọ́ mọ́lẹ̀.
A bá rí message tó bá wá, kí message yẹn kan sọ fún wípé orí òdodo òtítọ́ lèmi gbé wà. Ibi tó bá ti yẹ kí n sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Ibi tí ò ti yẹ kí n sọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀. Torí pé kí ni? Ọ̀tá ti pọ̀ jù nínú ìrìn àjò yìí. Alábòsí ti pọ̀ jù nínú ìrìn àjò yìí. Ajẹgúdújẹrá ti pọ̀ jù nínú ìrìn àjò yìí. Abatẹnijẹ́ ti pọ̀ jù nínú ìrìn àjò yìí. Onímọ̀tara ẹni nìkan ó ti pọ̀ jù nínú ìrìn àjò yìí. Mo wà níbì kan ní àárọ̀ yìí, mo kàn dákẹ́, mò ń wò, torí ọ̀rọ̀ máa ń wá síyàn lára ń gbà mí, kò kí ń wá ń gbà mí. Mò ń wo bí oníkókò ṣe ń sọ̀rọ̀. Ẹ ti rí nínú ọ̀rọ̀ yẹn wípé ìtara ó wà nínú ara ẹ̀. Gbogbo ibi tó bá dẹ̀ fẹ́ fa bàbá Mohbad lọ, má fà á lọ. Ìwọ kọ́ ló ní ọmọ tó kú. Ohun tí ọlọ́mọ bá sọ ló máa ṣe. Ò bá lọ kó èèyàn láti Kàtàngórà, kó kó wọn láti ibikíbi hélì, kó kó wọn láti ibikíbi tó wù ẹ́. Wàhálà tiẹ̀ nìyẹn. Ó fẹ́ fi pa owó ni. Mo sọ́ọ̀rì, èmi ò mọ àwọn èèyàn kan yàtọ̀ sí kan, mo ṣẹ̀ṣẹ̀ ń mọ oníkálukú ni, torí mo lè já síbòmí tí bá rí ọ̀rọ̀ tó ń sọ. So ẹ má bínú sí mi pé bóyá mo wà ní ibì kan, group kan mò ń ṣe. Mo rò pé èèyàn pàtàkì, èèyàn rere ni wọ́n. Not until now tí mo ṣe ń mọ oníkálukú dájúdájú. Ìwọ oníkókò, ó máa kéku ni wàláì. Gbogbo èpè tó ṣẹ́ ní èní, ó máa padà sí ẹ lórí. Ìwọ kọ́ ló ní ọmọ, ó dẹ̀ lè fi ọmọ ọlọ́mọ powó. Tá a bá rí gbogbo ibi tó bá ti lọ invite ọwọ́ èèyàn wá, wàhálà tiẹ̀ nìyẹn. Lọ pa ìran ẹ, kó máa ṣe ohun tó bá fẹ́ fún wọn. Èpè yẹn máa padà sí ẹ lórí. Náà kí wá lọ sí orí ọ̀dọ̀ Yomi. Ohun tí màá yẹn sọ, mo ti máa ń rí, mo dẹ̀ mọ ibi tó ti wá. Ẹ kàn máa rá sí abẹ́ èèyàn ní abẹ́ platform. Ẹ lérò pé mùmú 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 adatọ́ lọ̀wọ́ tẹ́ ẹ wá rá sí abẹ́ ẹ̀. Ẹ ní mọ̀ pé a ní ọgbọ́n lórí. Ẹ lè manipulate wa, no. Àfẹ́ni tí ò bá ní ọkàn ti ara ẹ̀ lẹ máa wá síbì kan, lẹ máa wá sọ̀rọ̀, lẹ máa change. No, èmi dúró gidigba lẹ́yìn bàbá Mohbad àti Mohbad. Ọlọ́run dẹ̀ máa dúró tì wọ́n. Not until tí bàbá Mohbad bá sọ yí pé òun lọ́wọ́lọ́wọ́ yìí, òun fa ìyá Mohbad mọ́ra tó lè mú ìpalára bá wọn. Ibi tí tèmi wà nìyẹn. Ṣé wọ́n rí iṣẹ́ tí Yomi Fábíyì ṣe? Ìkankan wo nínú yín ló tí ì ṣe ordinary kátẹ́ ní ẹ̀rù ń bà yín ní kí náà ti ń pè é ní Nàìjíríà? Ó di protest bí ẹ̀ẹ̀mélòó tá ṣe ní London. You ẹ̀ lè organize protest ní Ireland, àfi kẹ́ jókòó hours sórí kínní, kẹ́ máa tu ìtukùtù tùsọkúsọ. Ẹni bá tún ń ṣe ẹ tún máa bú wọn, ẹ tún fẹ́ bà tiwọn jẹ́. Bí ti Yorùbá ṣe rí nìyẹn. Nǹkan kan tí èmi kàn rí ní àléébù oníkálukú ló ní tiẹ̀, kò sẹ́ni tó rìn èmi ní tèmi tí orí ò kì í mì. Yọ̀mí láti mọjú mọ́ra gbogbo ibi tó ń lọ yẹn. Èmi ò kọ́, mi ò bẹ̀rù Ọlọ́run ọba, mo bẹ̀rù ayé, mo bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ní orí òtítọ́ àti ní òdodo, kinní kan ò ní ṣe mí. Àwọn tó ń tẹ̀ ń lọ sọ́dọ̀ ẹ̀ káàkiri yìí, èmi ń type lójú ọlọ́rọ̀ síbẹ̀ wípé àwọn kan yìí, Yorùbá yìí, ọ̀wọ́n náà bá ti gbowó jẹ́, ọ̀wọ́n náà máa sunkún, ọ̀wọ́n náà máa gbàwẹ̀, ọ̀wọ́n náà máa lọ́wọ́ lálàá. Gbogbo mò ń lọ tọ̀, mò ń lọ yàgbẹ́, ó ní nǹkan ń ṣe lábẹ́lẹ̀ tí wọ́n record, tí wọ́n ń fà, tí wọ́n máa fi ṣe, tó jẹ́ pé wọ́n máa hijack, wọ́n máa gbogbo ọ̀rọ̀ tẹ́ bá bẹ́ẹ̀ lòmíì sọ later, ó máa gba ọ̀dọ̀ wọn kọjá. Platform mi ò secure dépò tẹ́ máa máa lọ káàkiri, tó máa ẹ máa gbọ́ àwọn tó jẹ́ pé ẹ mọ́nú wọn máa fi wọ́n ṣe host. Ọ̀rọ̀ privacy yín kò guarantee mọ́. Wọ́n ti hack, wọ́n ti ṣe everything. I know you can say, "Oh, you don't really care." Téèyàn bá wà láyé yìí, ó ní láti mọ ibi tó máa lọ. Á dẹ̀ tún gbàdúrà kọ́lọ́run direct footstep pé ìwọ Ọlọ́run, má jẹ́ ń ṣìrìn, má jẹ́ bọ́ sọ́wọ́ ta. Èèyàn náà máa ń wo ibi tó máa wọ̀ ni.
Àwọn alágbára ìgbàanì ìjọsìn ni àárí ètò ẹ pé ńgbà tó ka mọ́ wọlé lọ, Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. A rí àwọn oníṣègùn babaláwo tó ń ṣe kinní fún yàn àtàfà àti tó máa ní kinní yìí ó máa jẹ́ bẹ́ẹ̀ láàárọ̀ làwa gbà á, téèyàn dẹ̀ máa débẹ̀ tó máa sọ wípé ó ti kúkú ilẹ̀ tó mọ̀. Tí Ọlọ́run ló ní gbogbo agbára lọ́wọ́, ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Màjàmásá akíkanjú tí ò bá mà ti máa sá sẹ́yìn níbì kan, Ọlọ́run ò ní jẹ́ ká bógun lọ. Mr. Yomi, ìkọ̀kọ̀ yẹn ni mo rí. So ẹ̀yin tẹ́ jókòó rẹ̀kẹ̀tẹ̀, mi ò mọyì owó tẹ́ ń san o, torí irú bíbẹ̀ yẹn, ọkùnrin mélòó tó jẹ́ ọkùnrin tó péré ní ọkùnrin ní akíkanjú tó lè rin irú rìn yẹn, tó lè rin irú rìn yẹn, tó bá pa síbẹ̀, irú owó wo lẹ̀ ń wá? Irú owó wo náà dálé ẹ lọ́wọ́? Kí ló ń ṣe ẹ́? Ìgbéraga ti pọ̀jù fún ẹ, ó nítẹríba, gbogbo èèyàn ló jùlọ. Àbúrò mi mẹ́kínní kan kékèké kékèkékè, ó rẹni tó ju ẹ lọ́lé ayé rírí. Ẹ̀ẹ́dẹ̀dá protest rí bẹ́ẹ̀ tí ẹ lè lọ ṣe Nàìjíríà lọ́dọ̀ yín lọ́hùn-ún, kẹ́tì ẹ̀kọ́ àwọn èèyàn jáde, kò sí yẹn nínú dictionary yín, àfi kẹ́ máa búyàn, kẹ́ máa bà tèèyàn jẹ́. Ìwọ ní kókó máa kékù ní wàláì, ó máa kékù ni. Gbogbo eke tó ké níbi tó wà yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ìwọ kọ́ ló ní ọmọ ibi tó dẹ̀ bẹ́ kọ́ support ẹ, ibi tó fẹ́ wọ́ bàbá Mohbad lọ, má wọ́ lọ o, má nìṣó. Wàá gbà wípé Ọlọ́run ń bẹ, èèyàn sì wà. Tí èèyàn bá ń báyàn ṣe torí pé ibi tí mo wà yìí, it's like pé wọ́n employ èèyàn síbi iṣẹ́ àbí pé ibì kan wùyàn. Irú Lagos State, wọ́n ní tẹ́kọ̀ọ́ ọba sọ yín tí ò wọ̀nyí, ẹ kẹ́rù yín kẹ́ gbà lu yín lọ nà án. Téèyàn bá dé orí bíi platform kan tí yóò wọ̀ fún, wàá dẹ̀ kúrò ń bẹ̀. Èwo ni ká máa fira wa gbókun ní gbogbo ìgbà, ká máa rò páwa la mọ̀rọ̀ sọ? Orí tó ní kálukú fi ṣe ọmọdé ló ìwà lórí wa. Kí ló dé náà? Ẹni àwọn ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, and so what? And so what? Wọ́n rí bí ẹ̀mọ́ ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni ìsọkúsọ pálapàla. Ẹ ṣé jàre, ẹ̀yin èèyàn mi, thank you.
You are welcome.
Ẹ rọra, ẹ káàárọ̀ mọ́, ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun. Nǹkan kékeré tí mo kàn rí sọ̀rọ̀ yìí ni wípé ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ Yèyé Kúdí. Nǹkan tí mo rí lọ́rọ̀ Yèyé Kúdí ni wípé lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, àṣehàn ló pẹ̀lú ló wà nínú ọ̀rọ̀ Yèyé Kúdí. Àwọn tó máa ń fẹ́ take glory, they always want ní pé kó jẹ́ pé káwọn èèyàn máa sọ pé àwọn lọ̀wọ́n ń ṣe, àwọn lọ̀wọ́n kọ́ gbọ́ nǹkan, àwọn ni àwọn wà nídìí nǹkan. Nǹkan tí mo rí lórí ọ̀rọ̀ Yèyé Kúdí nìyẹn. Nígbà tí ọ̀rọ̀ justice for Mohbad kọ́kọ́ bẹ̀rẹ̀, tí Yèyé Kúdí ní òun ní information ti Spending ní orí show wọn níjọ́ náà lọ́hùn, tó ń mí kanlẹ̀, tó ń mí sókè bíi wípé wọ́n ní information gidi kan tó ṣe pàtàkì, tó ṣe kókó, tán ní lọ́wọ́, tán ní àwọn gbọ́ nǹkan, nǹkan táwọn gbọ́ tétí àwọn, nǹkan táwọn ṣe kinní kan tétí àwọn. Everybody rò pé Yèyé Kúdí ní information lọ́wọ́. At the end of the day, information wo ni Yèyé Kúdí ní lọ́wọ́? Ìgbà tó máa jáde níbi 3 weeks ago, ó ní òun ò kí ń record yàn. Ẹ̀yin ó sọ pé òun fight for justice, ó lọ bá ẹni tó pè ní suspect, ó lọ ṣe findings, ó ní evidence lọ́wọ́. What kind of justice are you seeking? What kind of justice is Yeye Kudi seeking? She used to be somebody I respect a lot, but recently her doings ó wà shady. Doings Yeye Kudi wà very very shady. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ tó ń ṣe Yeye Kudi pẹ̀lú Mr. Yomi ni wípé Yeye Kudi feel intimidated wípé Mr. Yomi Fabiyi tó wọ ní justice for Mohbad lẹ́nu ọjọ́ mẹ́ta yìí could go as far or could achieve so much in just a little time. Nǹkan tó dẹ̀ ń ṣe Yèyé Kúdí nìyẹn ni wípé bóyá Yomi fẹ́ wá gba glory tó ẹni tó Mr. Yomi lẹ́ni tó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àkóṣe jẹ́ pé òun ni gbogbo èèyàn ṣe wá ń sá Mr. Yomi o, òun ló ní kinní kan lọ́wọ́ o, òun ló ní kinní kan lọ́wọ́ o.
Nǹkan tó ń ṣe Yèyé Kúdí nìyẹn. Àwọn tó jẹ́ wípé ọmọ afẹ́ kó jẹ́ wípé àwọn ọlọ́mọ máa rí ní gbogbo ìgbà, àwa là ń ṣí, àwa la wà bẹ́ẹ̀. Àwọn ọlọ́mọ fẹ́ ní kọ́ máa reckon pẹ̀lú. Ah, èmi ni mo ṣe t-shirt fún Mohbad, èmi ni mo lọ, èmi ni mo kọ́kọ́ rí bàbá Mohbad, èmi ni mo close mọ́ bàbá Mohbad, èmi ni mo mọ nǹkan, èmi ni mo ní information jù. That's the kind of person I feel she is. I might be wrong. I stand to be corrected. I might be wrong, but this justice for Mohbad everybody ń seek fún yìí, Mohbad ò kì í ṣe ọmọ anybody, kò ń ṣe àbúrò anybody, kò sí anybody tó tọmọ family Mohbad rí. Ìtara àwọn àgbàlagbà tó wà ní justice for Mohbad yìí, tó jẹ́ ọkùnrin, tó jẹ́ obìnrin, ìtara abiyamọ ló ń ṣe wọ́n. Àwọn ọmọ kéékèèké tá wà nínú justice for Mohbad yìí, ìtara wípé tí Mohbad bá jábúrò wa ń kọ́, òun ló ń ṣe wá. I don't go about on platform. Mo dẹ̀ nípa pé wọ́n sọ̀rọ̀ owó tí Yèyé Kúdí ń béèrè accountability àbí Mr. Yomi ń béèrè owó. Èmi rántí níjọ́ ní last week tí Mr. Yomi wá sórí orí show tí Madam Bukky Jesse tó pe Yomi, Mr. Yomi ní orí show wọn. I never heard where he requested for money. He never requested for money. It was Madam Bukky ló tẹ̀ wọ́n á sọ wípé, ah, ẹ jẹ́ ká support wọn, ẹ jẹ́ ká ṣe pé kinní kan. And I heard her clearly asking for Mr. Yomi's account details, but mi ò tẹ̀ rò pé Mr. Yomi sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá. Mi ì dẹ̀ rò wípé láti ìgbà tí wọ́n ti ṣe show yẹn, Mr. Yomi àbí Madam Bukky wọ́n padà sí ìsọ̀rọ̀ àbí wọ́n ti padà contact ara wọn lẹ́yìn. So why is the accountability kinní kan kinní kan? Even if there is an issue, if you are suspected anything like that, must you come on air to come and discuss this matter? Must you come? Must Yeye Kudi come on air to come and discuss the matter? What happens to pé kó pe Mr. Yomi lẹ́yìn, kẹ́ discuss, kẹ́ sort kìíní lẹ́yìn? Why must you come? And ẹ̀yin lẹ ń béèrè accountability lẹ́ẹ̀mẹ̀wàá. Ẹ̀yin náà dẹ̀dẹ̀ lọ sí Kòròdú, tẹ lọ print ordinary t-shirt, tẹ gbé fọ́tò yín sí, wọ́n lè mọ̀ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀. Àìmọye àwọn èèyàn tó ṣe ju nǹkan tí Yèyé Kúdí ṣe lọ. So ṣé gbogbo àwọn tó contribute financially, ṣé kí gbogbo wọn lọ lẹ orúkọ wọn mórí owó tó san ni? Ipò kọ́ lè mọ̀ pé wọn lọ san iye owó báyìí. So, I think we can do better. She should take several seats at the back. Tó bá mọ̀ wípé justice for Mohbad ò ṣeé ṣe fún wọn, kó fi sílẹ̀. Justice for Mohbad, kò sẹ́ni tó fẹ́ gba glory. Tí a bá rí justice, it's to everybody's kíní ni. Kì í ṣe wípé everybody fẹ́ fight. Èmi ni mo ṣe tó fi mú Wùmí. Èmi gangan ni mo mú kinní yẹn sílẹ̀ tó fi arrest Darosha. Kò sí anybody tó fẹ́ tí ó bá jẹ́ èèyàn kan náà ló ní information yẹn lọ́wọ́ tí wọ́n fi arrest àtàfi get nǹkan tá a fẹ́. It's to everybody's glory, to everybody's glory, every mother, every father, every sister, every brother, and to Nigeria as a whole, wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì gan mọ̀ wípé àwọn èèyàn bá wọn fà á. So kì í ṣe pé justice for Mohbad, èèyàn kan ló fẹ́ gba glory. According to be, I'm sorry o, tí Yèyé Kúdí ṣe fẹ́ máa ṣe, àwọn fẹ́ máa gba glory, àwọn làwọn wà ń bẹ̀. Yèyé Kúdí wà intimidated ni. I say it with my full chest. Wọ́n wà intimidated pé Mr. Yomi tó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ló wá àwọn èèyàn ń gbárùkù tí wọ́n pé wọ́n òun lọ ní information lọ́wọ́ wọn, lọ́ ṣe nǹkan tó ṣe pé kíní báyìí. Anybody can come up today. Anybody bá dìde lẹ́nu tó bá ní information tó máa help láti fún justice tá à ń seek yìí, ó yẹ ká gbárùkù tí wọ́n ní. Tá bá dẹ̀ mọ̀ pé ní ẹ lóòótọ́ ó ní information lọ́wọ́ àbó lóòótọ́ lọ́wọ́. Kò sí pé ẹ lè ti wà ń bẹ̀. It's not how far, it's how well. Ẹ lè ti wà ń bẹ̀ láti bí ọdún kan sẹ́yìn, kéèyàn míì dìde lẹ́nu kó jẹ́ pé òun ló ní nǹkan tó máa help wa láti get justice yìí. Kì í ṣe wípé kẹ́ wá jókòó rẹpẹtẹ.
Nǹkan tó ní kó sọ láàárọ̀ yìí nìyẹn tó fẹ́ wá lo charity ẹ̀ kó fi ṣe. Anyway, mi ò ní pẹ́ bọ́lẹ̀. Nǹkan tèmi kàn mọ̀ ni wípé tí ó bá jẹ́ Bukky náà ló ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó, á sọ. Mo dẹ̀ rí wípé tó bá ṣe mistake, ó máa ń padà wá, ó máa sáré correct ara ẹ̀. Kì í ṣe dandan pé nǹkan tó bá ti sọ ni a máa follow. No follow follow. Máa ń type síbẹ̀, mi máa ń type síbẹ̀ tó bá ṣe nǹkan tí ò dáa.
Mò ń type níjọ́ yẹn pé why tó o fi pe Yomi kẹ́ lọ sọ̀rọ̀ lẹ́yìn kẹ́ sort ẹ̀ out náà tó jẹ́ ta ìta ta, kí ló dé? Èdè onímú wa nà ó. Gbogbo ẹ̀ta bá ti rí tó fẹ́ ṣe kinní, ìyá oníkókò ń tẹnumọ́ lẹ́ni, wọ́n wá lọ gbé Yomi, wọ́n wá lọ ṣe kinní kan, èèyàn ti mọ nǹkan tó ń ṣe é. Gbogbo ẹ̀yin tó yẹ kó wọ́n ti sọ kúrò nínú group, kí ló ń ṣe yín náà?
Wọ́n tó bá tẹ̀ ń pèèyàn ní àbífún ráìdì ráìdì, ṣé kò yẹ kẹ́ni náà Ẹ̀yin nìkan lẹ́yìn, ẹ̀yin nìkan lánàá bí ọkọ̀ àpọ̀kọ̀ jẹ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ń ṣe yín? Tipátipá ní ẹ̀dẹ̀ lọ́pọ̀ ọmọ yín kẹ́ máa ṣe lọ.
Is it by force?
Ẹ ṣé òjàre, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì bọ́ síbẹ̀.
Wọ́n máa wọ́n rọ̀ lọ síbí báyìí, ẹ máa jáde, máa sọ̀rọ̀ accountability lórí èlò. Accountability lẹ́yìn mú ṣẹ́ lẹ́yìn lẹ́ mú vest mélòó lẹ́ print, tẹ mú fọ́tò tí yín tẹ gbé síbẹ̀.
Ṣé ti délẹ̀?
Ọba rọ, I rest my case, sir. Ẹ kú iṣẹ́ náà.
You are welcome. Màá kúrò.
Èmi ló kú ọba Kúnlé, báwo ṣé ọkọ mọ ọba arọ, ṣé mo ń bá bọ̀dá Kúnlé ń bì báyìí ni?
Kódà wọ́n bá yín bí ni.
Ok, ṣé mi ló kàn nìyẹn? Can I go ahead?
Wọ́n ti ṣòjóró, wọ́n ti ṣòjóró.
Anyway, good morning. What did you say, my mommy Yeti? What did you say? I can't hear you.
No, I didn't say anything. Go ahead, ma.
Good morning, all the panelists. Good morning, Obaro. Thank you once again for your endless support and all you do in regards to justice for Mohbad. Ọlọ́run á san gbogbo wa lẹ́san rẹ̀. We will get to the very end of this. Ó dẹ̀ máa ṣojú gbogbo wa. Tí Nàìjíríà bá dá tán, àwa la máa jọrọ̀ ìlú náà lórúkọ Jésù. All the commenters, gbogbo àwọn keyboard warriors, I salute you guys. You are all doing good job. God bless you all. God bless you. Ẹni fi lè gbà. Ikú ò ní gbọmọ pa lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń ṣe léyìí tinútinú, wọn ò ní rí gbẹ̀yìn àwọn ọmọ wọn. I salute you all. I'm going to start with Kudi. And just like I've narrated this submission somewhere else, I don't know if it is for Obaro platform or somewhere else. And I would like to repeat myself. And the reason why I want to repeat myself is for people that we have people that we have the same mind on this justice to know that from the onset, Kudi has never been truthful. Kudi is not what all of you thought she is.
I thought we are over this matter.
Kudi is here to build her own profile. Kudi has the same mindset of African TV. Kudi is doing this for herself and her family. She's actually making money from the justice for Mohbad. Kudi has nothing, and I repeat, has nothing to deliver. She's building an NGO. She wants to be great in regards to justice for Mohbad. At the beginning of everything, when spending kí lorúkọ ọmọ Owódùnní, Prime Boy and the others were detained. Then it was really, really rough. Everybody was shouting, "What is going on?" This and that. Every one of us, we're not happy with the way that they are dealing with these guys, and also we want to know the exact cause of death for Oladimeji Omaloba. And then Kudi was fortunate to speak to somebody in Nigeria who went to Panti, was it Panti or one of the police station, to get some information for them.
And according to Kudi, if I stand to be corrected, but if my brain is working as it should, I could remember that Kudi did say, "Mommy G, babe, good morning, ma. Could you please mute yourself, Mama? God bless you, ma."
Ẹ jọ̀ọ́, ẹ bá ń power tap, ẹ jọ̀ọ́.
Yeah. So Kudi made us
Sorry, mi mọ̀ bọ́ ti gbé mi wọlé, I'm really sorry.
It's all right, ma'am. Kudi actually made us to believe that she had everything recorded, but ẹnu òun kọ́ ni gbogbo àgbáyé máa ti gbọ́. She said, and I quoted, nǹkan tí etí òun gbọ́ léni, ẹnu òun ò lè sọ, ó pọ̀ o, ó pọ̀ o, ó pọ̀ o. And she also mentioned that there were like four or five of them online while they were interrogating Spending and the rest. And up to date, Kudi has never once come out to tell us word for word or to even tell us exactly what Spending did say. And here is Spending now telling Kudi that he did not say, he did not say that. And if he said that, he should bring out the recording. But Kudi could not provide any recording. We proceed. Then Kudi went to Nigeria and she invited Baba Mohbad to her house. Baba was in her house. She was showcasing herself like she always does. And then I began to think she sat Baba down to get some information from Baba because it's obvious that because Baba went to pay her a visit, they will definitely talk about everything surrounding the death of Mohbad, what they were doing, what they proposed, what their next action will be. So again, Kudi used that medium to gather information that she thought information from Baba Mohbad. On that day, they were going to Coroner inquest. Kudi was in Lagos. Baba left to Coroner. Anybody who wants justice, anybody who is doing this with the mind of God, with the fear of God, it is an opportunity for people, especially your supporter, to see that truly you are leading and they are following. It is a rare opportunity that you are in Lagos, you should go to Coroner. Did Kudi follow them there?
Mr. Ray, sorry to interject.
Again,
She's even living in Ikorodu.
yes, ma'am.
Ikorodu ló ń gbé, ibẹ̀ ló kọ́lé sí.
God bless you.
Sorry.
No, I'm still coming to all that one. Oh. So she went. She was in Nigeria. She was in Nigeria. Ojú ẹ̀ náà ṣe ṣe. It's like I'm in Nigeria now. Ó wá jẹ́ time tí mo máa wà Nigeria yẹn. Corona máa wá wà. Mi wá nílé lọ. Come on. Mi wá nílé lọ. So it was a golden opportunity for her, but she didn't go. Then mo ti mọ̀ wípé something is not right somewhere. But because of the way we are going in and out, everybody shouting, people are not actually not paying attention to Kudi. We thought Kudi is part of us. She has never been. And when Kudi came back from Nigeria, what did she do? She started to romance Oba Elegushi on her platform. She started to romance them, put them on her platform, doing this and doing that. Ibẹ̀ yẹn, even if I'm not sure then, but after she does that, ibẹ̀ yẹn ni mo ti mọ̀ wípé ọwọ́ ti kan ọwọ́. Somebody somewhere has been paid. Well, she came back from Nigeria and she became an ambassador to sell the land. Yeah. She came from Nigeria. She told us she's opening a hotel in the same area. So ọwọ́ definitely ti kan ọwọ́. And we don't need to be so smart to get this. I need láti it's not it's skyrocket or this one. You don't need to be a science student to put one two together on this one. So she definitely came back from Nigeria. Bẹ̀rẹ̀ sí romance Bàbá Ẹlẹ́gùṣí, bẹ̀rẹ̀ sí ń ta ilẹ̀ fún wọn, bẹ̀rẹ̀ sí ń sọ pé òun kọ́ hotel.
Then we now, tí yóò bá tiẹ̀ confirm what I was thinking about, maybe mo wà paranoid or I just don't like her. But for what she did after she came back from Nigeria, actually confirmed my thoughts around Kudi. And that is not even enough. Kudi kept mute regarding fighting for justice. Every host contributed and made sure that money was raised on their platform for GoFundMe when we are in desperate, we are in desperate for money then. Did Kudi ever supported a GoFundMe? Did Kudi raise money towards for GoFundMe? No. She raised money to release spending. You know why? Because wọ́n ti gba message, wọ́n ti gba some kind of evidence from and spending, and they've promised spending that we will release you, and when we release you, you will be on our side. Somewhere, somewhere is working. Someone somewhere is working with Kudi. It that make them to that make it possible for them to raise that money and say they want to release her, they release the boy, so that whatever the boy know, it will not. Who paid for spending legal team this last corona? That is for you to think more that Kudi has never been part of us. Kudi is looking for, she wanted to be the one that is leading this, and she's leading us to, God forbid, destruction. She does not mean well for justice for Mohbad, and I stand to be corrected. Kudi does not mean well for justice for Mohbad. Please, people, power tap, please power tap. Now I proceed. Then after that, when she came back, she kept muted, and when she now came back, she was looking for what she can do to pull crowd as always. So ó bẹ̀rẹ̀ sí romance Karimo. Ó bẹ̀rẹ̀ sí romance Karimo. Ó bẹ̀rẹ̀ sí romance Karimo. Ó bẹ̀rẹ̀ sí bá Karimo polówó pọ̀nmọ́. Ìgbà tó yá, ó ní Karimo ti dé o. Karimo fẹ́ ó fẹ́ bẹ̀bẹ̀ fún forgiveness. Ó fi yẹn gbé gbogbo almost everybody mọ́ra. She even made us to believe that Baba was on her show when nígbà tí kò, because anybody on that show would thought Baba is on the other line. Why Karimo is saying, "Baba, I'm so sorry. Baba, I'm so sorry." So she's doing this for money. She's pulling crowd and she's working for who she's working for. So we now, every one of us now stand up and said, "Okay, Karimo, we welcome you, but just go and do the needful. Go through a lawyer to reach out to the legal team." Then some people, because of that, I was blocked in some platform because to them I did not forgive Karimo. Bible also said that I should forgive. I'm yet to find it anywhere in my Bible where it says that I should forget. Because ó mean pé memory mi ò ṣiṣẹ́ mọ́ nìyẹn tí mo bá lè forget. If you hurt me yesterday and I forgive you, it is wise for me. It is out of wisdom for me to be careful around you so that you will not hurt me again. It is not that because I didn't forgive you, you are forgiven, but I cannot forget. Nígbà tí Kàrímọ́ dẹ̀ tún máa yá tí bàbá ní, "Okay o, Kàrímọ́ o, I have forgiven you o, you are my child o, now that you are on my side, reach out to me." I reach out to you. What did Kudi did? Kudi said she has to be in the middle of Baba, the legal team before Karimo can talk. What is it that Kudi is looking for? It's still all bound to information, information, just for them to sabotage whatsoever we have. Baba forgive Karimo, but Kudi could not let Karimo fight for justice because she said she has to be in the middle of it. And she's not a legal lawyer, as she claimed. She's not a legal lawyer for Karimo. She's not fighting on behalf of Karimo, but she wanted to be in the middle of whatsoever Karimo will say to the legal team. Why is that? Is she the only host fighting?
Even Bukky Jesse could not say, "I want to be in the middle of when Karimo is talking to the legal team." She, as a lawyer that she claimed, should know the power of confidentiality. I cannot emphasize enough on the power of confidentiality when you are talking with your legal team. The only people you cannot lie to is your doctor, is your lawyer, perhaps your lover. But Kudi want to be in the midst. So this is to tell us that Kudi does not mean well in any form, in any shade for the legal team. And up till now, she did not release anything that she knows or she said she recorded from spending. Now, moving forward, Mr. Yomi now came on board. Mr. Yomi came on board to do what none of them could do, because the people that are doing what Yomi did were Arifa and Westo, because they were on the ground. They are able to go to where they bought the caskets, these caskets. Then they are able to go around the police station to look for one thing or the other, to seek for information regarding this justice, and they will now come back and tell us their findings, exactly what Mr. Yomi came to do. But because they have their way láti mú Arifa, and Westo also is running, so nobody on ground to do what those boys, but I will not call them boys. Well, yeah, they are my boys. What they are doing, it might be no, I don't mean to be rude, but yes, for the statement's sake.
Ẹ bá mi Power tap o.
So nobody on ground to do what those boys are doing for us then. So because what to cut that line of information that we are getting from Arifa and we're getting from Westo, when Yomi came on board, Yomi are able to do that for us. And that is exactly what Kudi does not want. They do not want us to know about those foundings. Because before we believed that the camera, well, they just bought the camera, they've not set up the camera. Prime Boy said it was set up and blah, blah, blah. No, none of us actually know the facts about this camera thing. But now we know that Mohbad has camera recorded on his phone, and at the same time, they have somewhere we can call a power bank where everything is submitted to in that estate, which is their security. Nobody in one year, almost a year, have ever told us that. Nobody did that job. So Yomi now become a threat to them. And that is why they are doing what they are doing. So for me, for Yomi, like I've said to him, and I will say again, keep doing what you are doing. He has never, I have never heard him saying, "Can you please give us money?" Àwọn náà náà sáré lọ bá, náà sáré lọ romance ẹ̀, náà sáré wá bó ṣe máa wà nínú group pẹ̀lú ẹ̀, náà sáré wá bó ṣe máa fún lówó, just to have the first information from first hand information from him. They are not doing it from the goodness of their heart. They are doing it because they want to know what Yomi knows before the public knows, or even before the legal team know, or Baba Mohbad. So, and thank God that the guy is ó ti wà níta, àwọn ọmọ ìta la wà ní Mr. Yomi, ó mọ bó ṣe ń lọ. So he know which one to give to them and he know which one not to give to them. And for the fact that they knew pé gbogbo godfundings ẹ̀ kan ló fún àwọn, òun náà ṣe come up with this rice, ìyọ́tò, omi òdùn, ọbẹ̀ ẹja, wọn ò rántí fi Maggi sí, and at the same time àwọn fún lówó. So we all should be very, very careful of Kudi and Boss Rats. They are not here for anything. They are not here for justice for Mohbad. And to round my narrative up before my submission, I want to use this opportunity láti kìlọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ń lọ káàkiri, people going around giving different narrative, coming to Obaro to say yes, going to MFM to say no, going to Arifa to say maybe. Come on, guys, ẹ fìbẹ̀rù Ọlọ́run sí i.
Torí one thing is sure, all of us here now, we are 278 people on this platform. In an hour, a lè má tó yìí. In an hour, a dẹ̀ lè jù báyìí lọ. It is not everyone. Wọn ò ṣe black app débi pé you will be able to listen to what people have said an hour before. So òun lẹ ṣe ń play game yẹn. It's not like Facebook. Facebook, once you record it there, it's there 10 years to come. Àyàfi tẹ́ni tó ṣe bá pull it down. So they are taking advantage of pé information táwọn bá fi sílẹ̀ or whatsoever they say
Ìjọba gbọ́, thank you.
or whatsoever they say on different platform will not be recorded on their platform to go around and be giving different narrative. Ẹ bẹ̀rù Ọlọ́run. One thing is sure, all this tẹ́ ẹ ṣe yìí, ẹ ṣe lẹ́yìn Ọlọ́run. Ẹ lè ṣe lẹ́yìn àwọn ènìyàn. You can do it in my absence. Maybe I'm not on TikTok, maybe I'm at work, maybe I'm just busy for my own sanity sake. I just don't want to come on TikTok. Then you are saying your jargons, but definitely you are not saying it behind God. Gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe, tó bá ti fìbẹ̀rù Ọlọ́run ṣe, asán ni. Gbogbo èyí tẹ̀ ń sọ yes níbẹ̀ yẹn, tẹ̀ ń come here, tẹ̀ ń sọ no, Ọlọ́run rí yín ju bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yín gan ṣe ríra yín lọ, and he will pay you accordingly. He will pay you accordingly. Ẹ ní ṣègbè o, ẹ ní ṣègbè. And lastly, before my submission, is this public lawyer. Immediately I heard leave Baba with his legal team. We're not bothered about Baba and his legal team anymore. Our public lawyer will now work with a Prime Boy lawyer. Then I know straight away wípé àwọn abiyamọ yìí, wọ́n wà they are in need for something. Ṣe mọ̀ wípé the last coroner, even if Wunmi show up, Baba legal team will not be able to ask her direct question. So they will have to go through Prime Boy a lawyer. Whatever the question they want to ask Wunmi will have to be asked through Prime Boy's lawyer. So now Prime Boy's lawyer will be working with their own public lawyer and have first-hand information and know what is going on. So this is for legal team to know what they will say or what they will do with lawyer, with Prime Boy's lawyer and with Wumi's lawyer. Prime Boy's lawyer, Wumi's lawyer, and the public interest lawyer. I will call them public interest because if not that people are not and I don't know which word to use for them. Owó tí bàbá àwọn legal team yìí náà, this legal team, we go around all platform to raise the money for GoFundMe, for the Access Bank, just for us to be able to pay the legal team fees. So it is the same public náà ló yìí ń sanwó. So it is the same, all this barrister Dosunmu and all them, Shitu, they are all public lawyer. Because we Yes, ma.
Mommy, Mommy Ileano, Mommy Ileano, I'm sorry to interject you.
Ma.
I'm so sorry to interject.